Ẹni tí ó pẹ̀gàn àjànàkú ni ó sọ wípé ẹ wo kíní kan fìrí lójú pópó. Ṣé bíbi ẹni bá gbé kọjá tigbó tijù ni ó mọ láìrín. Àwa lè Ìbàdàn gbangba lòṣùpá jọba láwùjọ ràwọ̀.
Ìbàdàn la wà yìí o. Ìbàdàn la wà yìí o. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Ìbàdàn la wà yìí o.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Ìbàdàn la wà yìí o.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Ìbàdàn la wà yìí o.
Ìbàdàn.
Má jẹ́ ó bàjẹ́ o.
Àní bàbá ti jóríkì ogun, àwọn ọmọ aráyé wọn ò kúkú ní mọni ní jagunjagun. Àní bàbá ti jóríkì àgbẹ̀, àwọn ọmọ ènìyàn wọn ò tètè mọ́ ní àgbẹ̀. Ìbàdàn òjìgbín nílé Olúyọ̀lé ni wá. Àwa lọ máa fìtó òṣèlú dúbọ ọmọ ọ̀rọ̀ àpáta mọ́jà lẹ́sẹ̀ òkè Ìbàdàn. Ìbàdàn mọ́jà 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 bí ọjọ́ ìkíní èyí tẹ́ fi jara àdúgbò gbogbo lójú ogun. Àwa lọ máa gbógun lérí ọmọ akórógunjó arógun dádé ogun ti lọ́lá dákanlùkan nínú oko bẹ̀rẹ̀ ọ̀tẹ́ gbòǹgbò ọ̀nà sómi ṣùrùṣùrùṣùrù Ìbàdàn. Àwa lọ máa jòrò sùn Ìbàdàn, àwa sì lọ máa jẹ̀gbín yó. Àwa náà rèé ọmọ ajẹ̀gbín yóò jùkara ahun sí gbó oríta. Agbọ́ burúkú dìkakaka dìkakaka sì lè dìkakaka pàdé ìjà lọ́nà. Òkè ló lè dúró, igbó ò gbọdọ̀ dúró láéláé níwájú ọmọ akórógunjó. Bí igbó bá lè dúró, àlejògbó tagbátagba. Ìbàdàn ọmọ asòkè lọ́rùn kálẹ̀ rébì ìjà. Gbangba ní Ìbàdàn nílé Olúyọ̀lé bí kan ti rí la ṣe rí láwùjọ òkúta wẹrẹ. Àní gẹ́gẹ́ bí oníkàkàkí ti ṣe jọba láwùjọ fèrè. Jagunjagun wa òkúkú ní í ṣe é fọba mú láéláéláéláé. Ṣẹ̀kẹ̀rẹ̀ àwa Àbàdàn wọn òkúkú ní í ṣe é fọ̀pálù. Àràbọ̀wọ́ ìjà lálálá. Ọmọ ọkọ ìlú Ìbàdàn kò ní í ṣe é dì nídìí tẹ́ lè di ṣùgbọ́n àbá ti dójú ogun. Àwa lọmọ ọ̀gbábi nílá ìjàmú lọ́ta lẹ́tù ọmọ òkè Ìbàdàn. Àwa làrí dígí ejò fógun ará wájú. Àwa náà ni àwa lọmọ àkótágìrì ejò fógun ará ẹ̀yìn. Àwa lọ gbàgbà, àwa sì lọ gbàgbà. Àwa náà lọ gbàgbà àti gbolóyè kalẹ̀ lọ́wọ́ ikú. Agbanigbani tán àtúgbalẹ̀ aládé tọbatọba. Ìbàdàn lọmọ ọ̀gbàgbà àti gbàrà àdúgbò.
Ìbàdàn, Ìbàdàn la wà.
Odídẹrẹ́ ayé kò tọ́, àwa wọn là á jójó gángan rè wa hun, àwa wọn ni. Àwa wọn náà la sì jọjọ fàdàmọ̀ jagun ìlú Ìjàyè. Bí Ìbàdàn ti ń mẹ́rú lẹ́rú rẹ̀ náà ń mú ẹrú. Agbógunlérí abẹ́rú múni lójú ogun. Ìbàdàn lọ́mọ àbíjagun ṣìbàṣìbà lẹ́yìn àwọn ọlọ̀tẹ̀. Ìbàdàn àwa ti béégún jà, a sì ti léégún wọgbó. Ìbàdàn àwa ti bó òòṣà jà, a sì ti tò òòṣà wọlẹ̀. Ìbàdàn kò gbàwọ̀ sí ẹni bàbá wa ní àwí ìfẹ́ lọ́wọ́. Ẹ̀ ń gẹ́sìn ní kẹsẹ́, ẹ̀mí ń tàpá ń gbọ́. Ta lèèyàn náà tẹ́gùn nírin nínú kò tí òṣòro mọ́jọ́gbó. Ọ̀sán lè kókókó gbọ́run gbélé. Mo bí yín náà ta ń jẹ́ gbàdákẹ́ jẹ́jẹ́ jẹ́ kí n rẹ́ ọ jẹ́. Ìbàdàn lọ́mọ òfìjàkadì gbára rẹ̀ kalẹ̀. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ó yá ẹ bá ń kọrin rere tó lárinrin ìlú mi. Ilẹ̀ Ìbàdàn rere ni ó fọ̀, ó gbọ́dọ̀ fọ́ mọ̀gàmọ̀gàmọ̀gàmọ̀gàmọ̀gà.
Láwù ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Ǹbá mọ́lẹ̀ ǹbáyà, àìmọ́lé ló ṣe mí o. Láwù ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Àìmọ́lé ló ṣe mí.
Láwù ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀.
Ìbàdàn, Ìbàdàn nílé Olúyọ̀lé, ẹrẹbẹ olóyin mọ́mọ́ nílùú mi, nílé ọmọ jagunjagun olóríire. Ìbàdàn ọmọ ọ̀bọ́ra sílẹ̀ bọ́lọ̀ tẹ̀jà kò bàjẹ́.